Tada, hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. So guys, without wasting much of your time, let's quickly listen to Mr. Shola Omoeko. Your favorite Mr. Shola Omoeko is back again, and he said some things. Let's quickly listen to what he has to say quickly on a quickly level.
Mi kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko. Èmi ọmọ yín náà ni Ṣọlá ọmọ Èkó. Bẹ́ẹ̀ ni, èmi ọmọ yín ni, àbúrò yín, ẹ̀gbọ́n yín, bàbá yín bákan náà. Mi kí yín, mi kí yín, ẹ̀yin ọmọ Yorùbá. Ọdún tuntun tá a wà nú ẹ̀ yìí, á sọ̀ wá sówó, á sọ̀ wá sọmọ, á sọ̀ wá sáyìíkú baálẹ̀ ọ̀rọ̀. Mi kí yín tẹ́ ṣe wà wọ́rì. Ẹ ṣé, mi dúpẹ́ lọ́wọ́ yín gidi. Ẹ fọkànbalẹ̀, lákọ mi wà bíi Kùránì. Kò séwu lóko ló ń gẹ, lákọ mi wà. Kò sí nǹkan tó máa ṣe Olúwa ní Ṣọlá yín. Màá máa wò ó pé ẹ̀yin náà rí gbogbo nǹkan tó ń lọ, pé ẹ gbóhùn mi, ọkùnrin ò kágbọ̀n ni, afẹ́fẹ́ ló máa ń bá lọ ni ẹ̀yin ọmọ Yorùbá. Bí action ni tó bá fi dídàrú èmi ń sìn ni, bóyá mi ti ready ohun tí ń bá ready fún, èmi ò ń dábàá ẹ̀. Ohun tí ń bá lè ṣe, mi ń dábàá ẹ̀. Tó bá fi dídá mi o, ẹ̀hẹ́n, oníkálukú ó ní iṣẹ́ tọ́lọ́wọ́n ọba fi ràn bọ̀. Tó bá fi dídàrú èmi níwọ̀nba làákàyè tọ́lọ́hún jogún fún mi o, mo yà àtẹ̀ tí máa fẹ́ lánàá Yorùbá Nation, because sùúrù yẹn èmi ò ní débẹ̀, ìwọ̀sí yìí èmi ò lè gbà sára débẹ̀, ìtìjú yìí èmi ò lè gbà sára débẹ̀. So ẹ má wàá fòyà ọmọ Yorùbá, ẹ má ní à December ti lọ, àárò àrà lọ, àràbọ̀ àrómira. Ẹ fọkànbalẹ̀. Olórí tí bí mi sọ fún yín yí ànábì tó wáyé tó fi dorí ànábì wa Muhammad náà. Olórí alákọ̀ọ́kọ́ fail, kò sí wàhálà, wọ́n ti bá wọn kọ́ lẹ̀. Olórí ẹlẹ́ẹ̀kejì náà, ìyẹn náà fail, wọ́n ti bá wọn kọ́ lẹ̀. Èyí tó tún lòun ń ṣiṣẹ́ lọ́wọ́ báyìí náà ń sìn, ẹ fi lẹ̀, kò tí ì parí iṣẹ́, ó ṣà ń sọ fún, ń jábọ̀ fún yín, ó lóun ṣì ń ṣiṣẹ́. Ìyẹn Dúpẹ́ Onítìrí. Kí ló wá ń bà yín lẹ́rù, ọmọ aládé? Ẹ má jẹ́ kẹ́rù bà yín. Ìgbà wo lọ́láwọn fẹ́ dìbò? Two on the 15. Ah, ah. Kí ojú wo ló wá ń kàn yín? Ẹ fọkàn yín balẹ̀. Dúpẹ́ Onítìrí mọ nǹkan tó gbé dání náà. Wọ́n ń pàtàn eléyìí fún yàn. Olórí alákọ̀ọ́kọ́ ti fail, tí kejì náà ti fail, ẹlẹ́nkẹta rèé. Ẹ fọwọ́ lẹ́ràn, ẹ̀yin ọmọ Yorùbá. Ah. Ẹ fọwọ́ lẹ́ràn ti ṣe sọ fún yín. Ẹ fi wọ́n lẹ̀. Ìdájú kan lèmi kàn mọ̀, ẹ lọ kọ date èní sílẹ̀. Yorùbá Nation máa dúró. Sún ọ̀lẹ́ta ní àǹfààní tó lè ṣe fúnra wọn. Gbogbo àwọn tọ́lọ́hún fi sípò alágbára, òun ni kò sọ pé ẹ máa lọ, kó ṣe ní ìrọ̀wọ́ ìrọ̀sẹ̀ báyìí kọjá máa lọ. Ikọ̀ gbogbo rúmọlẹ̀, gbogbo àgbáńlá ayé ló ń gbọ́ wa nígbà tá à ń plead, tá à ń gbàwẹ̀, tá à ń sọ fún wọn pẹ̀lú wáàsí, pẹ̀lú sùúrù pé kọjá máa lọ, àṣe oko ẹrú mọ́. Ẹ má bẹ̀ wọ́n pé kọ́ gbọ́n tipátipá. Tó Dúpẹ́ Onítìrí, ẹ má kọ ọ̀nà tó bá wọn ni kó gbà. Kò bá gba ẹ, òun fẹ́ lọ ní lunch pẹ̀lú Fẹ́mi Gbàjàbíàmílà, kínní kan, wàhálà títí ẹ̀ nìyẹn. Àní kó ṣáà ti gbé àwa débi tá à ń lọ. Kò tí ì yẹ yín sí, ẹ̀yin ọmọ Yorùbá. Kó.
Ṣáà ti gbé àwa débi tá à ń lọ ní. Before kí n tó wá sórí ọ̀rọ̀ Ìgbòho, Dúpẹ́ Onítìrí, mi kọ́kọ́ fẹ́ wọ̀nù ẹ fún nǹkan kan, kó tẹ́tí kó gbọ́ dáadáa o. Wọ́n ní ẹ lọ ṣe occupy lẹ́kọ̀ọ́. Mi gbọ́ tó ń sọ òun fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ Sanwó-Olú. Dúpẹ́ Onítìrí, ṣó mọ̀ nǹkan tó gbé dání o? Èmi tó bá fi dídé mi, máa fẹ́ lè lémi ní number one tí ń wish ẹ well kó gbà kínní yìí. Wò ó, kò ń ṣe pé mi tún ń bẹ Ọlọ́run fún ẹ kó rí gbà. Kò ń ṣe pé mi ń bẹ Ọlọ́run fún ẹ nìkan pé kó rí gbà. Ó wù mí ni, ó dẹ̀ wù ẹlẹ́dàá mi. Ó wù àwọn ọmọ Yorùbá pé kó rí gbà. Bìkọ́ Dúpẹ́ Onítìrí, tó o bá rí kinní yìí gbà, ah, hey, Dúpẹ́ Onítìrí, tó o bá rí Yorùbá nation gbà, kábíyèsí Elédùmarè, wò ó, crime tí wọ́n commit á ju ti Osama bin Laden lọ. Tó bá ṣe election ní Nàìjíríà, tó o gba Yorùbá nation, hey! Dúpẹ́ Onítìrí, àánú mi ṣí ẹ, tèmi ṣí Ọlọ́run ọba. Wò ó, crime tó commit, tó o bá mọrú offence tó commit, wàláì, Dúpẹ́ Onítìrí, mi yẹn exaggerate, ó ju ti Osama bin Laden lọ, crime tó commit. Wo táwọn Ìgbòho àti Bánjí Akíntóyè, ó tún kéré sí crime tí wọ́n tún commit. Ní ìtọ́ pé big crime làwọn commit, Bánjí Akíntóyè àti Sunday Ìgbòho, crime tó lágbára jù làwọn commit. Bọ́ Dúpẹ́ Onítìrí, crime tí wọ́n máa commit á tún ju tiwọn lọ. Mi ń pè ẹ́ sákèésí ni o, pé bóyá ò mọ̀ túmọ̀ nǹkan tó gbé dání ni o. Tipẹ́tipẹ́ mi ti ń pariwo létí ìgbó ẹ, mi ì fẹ́ kó ṣe àṣìṣe o, Dúpẹ́ Onítìrí. Ah, because tó bá ṣe àṣìṣe yìí, hey, èmi ò mọ ibi tó fẹ́ ságbà o, èmi ò mọ ibi tó fẹ́ dùgbà. Dúpẹ́ Onítìrí, ọ̀nà tó fi ń gbà á, bóyá ò mọ̀, a ti pè ẹ́ ní kọ̀kọ̀ láwọn tó súnmọ́ ẹ, a send message sí wọn. Tẹ bá wá ń wórúkọ ibi tí èèyàn wá ti fẹ́ rí orúkọ rẹ̀, mi sure pé mi tiẹ̀ lè doubt ẹ, mi lè criticize ẹ. Èmi kàn sọ fún ẹ offence tó wà lẹ́yìn ẹ̀ ni o. Wo Dúpẹ́, mi tún sọ ohun mi, ohun ẹlẹ́dàá mi kò gbà á. Mi wá ń bẹ̀ yín ọmọ Yorùbá nílé lóko náà, lóbìnrin lọ́kùnrin, lómidan ní kókó ní pàpà, ẹ máa ṣe àdúrà fún Dúpẹ́ Onítìrí, ẹ máa gbàládùúrà fún kó ṣàṣeyọrí. Hey! Àyíjẹ́ bẹ́ẹ̀, Dúpẹ́, wo tí Bánjí lọ ń sọ àti Sunday Ìgbòho, títí á tún lé jù. Tí a ṣe kí ni á lé jù tó bá gbà á. Ẹ máa wá lo word Yorùbá pẹ̀lú ọ̀tẹ̀. Ẹ̀yin olórí burúkú, ibi tí wọ́n ti ń ṣọ̀tẹ̀, táwọn Sẹ̀nìgá ti bá yín sùn, ẹ̀ ní lọ́ọ̀bẹ̀ kẹ́ lọ claim bẹ̀. Àbí ẹ ṣáà ti jẹ́ dùà dùà níyín. Ìlú méjì lẹ́ ń claim, half ìlú kan, half ìlú mi. It's a simple thing. Wọ́n ti ṣàlàyé fún yín ní different èdè, ẹ takú sí Yorùbá lọ́rùn ni, ẹ̀yin olórí burúkú. So Dúpẹ́ Onítìrí, I wish you best of luck kó gba Yorùbá nation. Èmi fẹ́ mọ̀ tó ṣe fẹ́ gbà.
Ẹ bá ní ẹ fẹ́ ṣe catwalk láti bí lọ sí Àkúrẹ́ pé kẹ̀kẹ́ àti gbà ní. Tẹ́ ẹ bá mọ ìtumọ̀ nǹkan tó ń pè ní freedom fighter, mi ṣúọ̀ pé ẹ dẹ̀ mọ̀, ẹ lè sọ fún mi pé ẹ mọ̀. Dúpẹ́ Onítìrí, ẹ̀yin ń claim pé ẹ wà educated, ẹ mọ nǹkan tó ń pè freedom fighter, ẹ lè lẹ́ẹ̀ mọ̀. Ìgbòho tó jẹ́ ọmọ oko náà, bí ò bá mọ̀, ó rí lójoojúmọ́ tó di pé wọ́n lọ gbé níbi tó ti lọ gbé kó tó invite àwọn DSS wá sílé ẹ̀ fúnra rẹ̀. Bọ̀ Dúpẹ́ Onítìrí, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má fi ilẹ̀ o, ẹ fún gbogbo support in the history lágbàáyé, the best donation àwọn ọmọ Yorùbá tún make it available. Ẹ wá ní kí n má wà proud àwọn èèyàn mi, ẹ ní kí n má wà proud àwọn èèyàn mi, ẹ ti ya wèrè. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ mọyì ara yín, wàláì. Mi exaggerate tí n sọ fún yín pé ẹ pọ̀ létí, wàláì, ẹ pọ̀ létí, ẹ pọ̀ níwájú Elédùmarè ọba dẹ́dà gan tí ó ń ṣe díẹ̀. Àwòkọ́ṣe rere ni àgbà ńlá yẹn mọ̀ yín mọ́ o, àwòkọ́ṣe rere. Mi wá ń dúpẹ́ lọ́wọ́ yín lásìkò yẹn, yín ọmọ Yorùbá nílé lóko. Látòrí ẹni tó pèrè ẹ̀ lólórí alákọ̀ọ́kọ́ tẹ gbárùkù tí gbogbo wọn délẹ̀ tó fi dórí yìí tó tún láṣẹ náà tó lóun ń ṣiṣẹ́ lọ́wọ́ pé ká fọkàn balẹ̀. Ṣé wá rí pótó? Wọ́n ní tó bá tí ò bá ti dojú ṣúṣu fùrọ̀ ńlá. Ẹ fọwọ́ lẹ́ràn. Ẹni tó ń ṣiṣẹ́ lọ́wọ́ lòun ò tí ì parí iṣẹ́ òun. Ẹjọ́ parí iṣẹ́. Election ṣáà ló ti wọlé wáyé ńsìn. Excuse wo ló tún kù lẹ́ after election? Kò sí excuse mọ́nà. Kí la wá ń sọ? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ wá ń kọ́kàn sókè. Ẹ má kọ́kàn sókè. Ó ní ìyá ànábì tó ti wáyé. Yorùbá lọ́mọ náà káyì. Àwọn olórí burúkú kan tó kú rí tí wọ́n ní làákàyè. Tọ́ láwọn ń fìfẹ́ tẹ̀lé èèyàn. Èmi àṣẹ báyìí mi ń tẹ̀lé Dúpẹ́ Onítìrí. Èmi àṣẹ báyìí mi ń tẹ̀lé Bánjí Akíntóyè. Àwọn olórí burúkú ó ń jà fọ́jọ́ ọ̀lẹ́. Ó lóun ń support eléyìí nítorí òun nífẹ̀ẹ́ òun sọ. Ẹ ti ya wèrè. Ìmí wèrè ń gbélé yín báyìí ni. Ó jà fọ́jọ́ ọ̀la àwọn ọmọ ẹ. Ìwọ ní ẹ̀mí nífẹ̀ẹ́ Ìgbòho mi ṣe ń tẹ̀lé. Ẹ ti ya wèrè gan. So Ìgbòho á ṣe bálabàlà ń sìn. Màá máa dù tẹ̀lé. Nítorí kí ni mi ṣe ń support ẹ̀? Nítorí ọjọ́ ọ̀la ọmọ mi, ọmọ ọmọ mi kọ́ mi ṣe ń support ẹ̀. Pé ó gbé nǹkan tó máa wúlò fọ́jọ́ ọ̀la tèmi dání ló gbé dání. Ìtorí ẹ̀ mi ṣe ń support ẹ̀. Àwa dípò yàbàrà. Ọ̀dọ̀rọ̀ onílámbà. Kí ni mi tún tẹ̀lé irú èèyàn bẹ́ẹ̀ fún ọ? Ìbéèrè ni o. Ṣe rí pé èèyàn míì nù yín, orí yín ti kú. Ẹ̀yin tẹ́ ti wà lẹ́wọ̀n gbére ẹ pọ̀. Ìṣọwọ́ tí òyìnbó fi finger brain wa to the slave total kò ń ṣe díẹ̀. A wà in slavery totally ni.
Wọ́n finger brain wa.
So tó o bá mọ nǹkan tó ń ṣe, ẹ stop orí burúkú tẹ̀ ń ṣe kiri. Ẹ Sunday Igboho, Dúpẹ́ Onítìrí kan ẹ kò sọ̀rọ̀ original, kò sí nǹkan tó kàn wá pẹ̀lú yẹn. Àní kàtírẹ́yàn tó máa gbé wa lọ síbi ilẹ̀ lérí. Ẹ̀tọ́ tó ní lèmi náà ní gẹ́gẹ́ bí ọmọ ilẹ̀ Yorùbá. Tí n bá wá dé, mi fẹ́ gbéran mi kúrò ní oko ẹrú, ta lè yàn kan tó ṣẹ̀ máa máa yẹ̀ mí lọ́wọ́ wò pé ẹ mi gbọ́dọ̀ wá gbàṣẹ lọ́wọ́ òun? Ṣé ẹ̀yà wèrè ni? Ẹ àti ń ṣe bọ̀ látọjọ́ tó ti pẹ́. Ẹ àwọn èèyàn kan wá dé nsìn, ṣé gbádùn? Ṣé ẹ gbọ́ nǹkan ta sọ́nsìn yín pé ó ní ìyá ànábì tó wáyé kó tó dórí ànábì Muhammad?
Kí wọ́n gbàṣẹ lọ́wọ́ ẹ̀. Right wo ló ní tó ju tèmi lọ? Ṣó jẹ́ Yorùbá jù mí lọ ni? Tí jọmọ bíbí ilẹ̀ Yorùbá tó ní right kọ́ lèmi náà jọmọ bíbí Yorùbá ti ní right. Ẹ̀yin kan ìwà ráyè òṣì, ẹ ráyè matamárayọ̀, ẹ̀ ń tẹ̀lé wọn kiri. Àwọn kan láwọn ń tẹ̀lé kínní, ẹ wọ́n fẹ́ occupy káwọn kan má lọ bẹ̀. Ẹ Ìgbòho ní kọ́ lọ rally, ẹ wọ́n ń ṣe occupation. Ah, ṣé ìgbín yìí ò tẹ̀ wá ní limit? Ẹ ti ráwọ̀ ọmọ Yorùbá bẹ́ẹ̀, ẹ ti ráwọ̀ ọmọ Yorùbá bẹ́ẹ̀ ni. Bí ò sí bẹ́ẹ̀, audacity tẹ níyì kò yé mi, gut tẹ níyì. Ó wá ní nǹkan kan tí fẹ́ clear, ẹ̀yin ọmọ Yorùbá, and then information yìí ó lọ sí ọ̀dọ̀ Ìgbòho. Ìgbòho, ìwọ ní guts, ó ní àyà, òun send message sáwọn ọmọ Yorùbá torí pé accuse ẹ pé ó gbowó lọ́wọ́ olóṣèlú ìgbà wo kan, pé àwọn ọmọ Yorùbá wọn like kọ́tọ̀kọ́tọ̀, ìtorí ẹ̀ ní àwọlẹ̀ kan ṣe iṣẹ́ ìpè fún Yorùbá. Ah, Ìgbòho kò dẹ̀ fi ẹ́ lẹ́nu, ó ní àyà gan ni o, Ìgbòho. Nígbà tá ẹ̀ ń dí ọ irọ́ dàpá, irọ́ bàǹtàbàǹtà fọ́dún 3 látọwọ́ ẹ. Irọ́ bàǹtàbàǹtà fún good 3 years látọwọ́ ẹ̀, Ìgbòho. Ó wá gbé ẹnu tòkí ẹ mọ́ tilẹ̀, ó wá ń sọ̀rọ̀ àwọlẹ̀ ládùúrú táwọn ọmọ Yorùbá ṣe gbárùkù tiẹ̀. Ilé ẹ̀ tí DSS wá occupy pàápàá, ìkànnà àwọn brọ́dà wa ló ṣe gbogbo renovation, ló take care gbogbo inú ilé. Olórí burúkú ni ẹ, Ìgbòho.
Wọ́n ti renovate ilé Ìgbòho ni? Wow.
Òní àyà famous rúbù ẹ lójú, ó má dúró lámbà tó tó yìí lẹ̀ for good 3 years. Ó bẹ̀rù Ọlọ́run. The funniest thing ní pé tó ṣe ń bọ ẹ lọ́wọ́ ló ń bòrùka, Sunday Igboho. Ó wá ní Dúpọ̀ Onítìrí kan fẹjọ́ mú ẹ. Ẹ máa gbà mí, oríṣiríṣi la máa ń rí. Kó máa ṣègbè táwọn ọmọ Yorùbá ò mà tí ì rí tàn. So nísìnyí ní èèyàn kan fẹ́ sẹ̀tì ẹ ló fẹ́ jọ mú ẹ. Ṣó ọ mọ̀ túmọ̀ nǹkan tó ń pè freedom fight? Tábà tiẹ̀ níwọ̀ òkú rí, tábà lé òkú rí, ṣé àwọn ikọ́ ìkìnnà olórí burúkú nìyẹn náà? Ayé yẹn ti bàjẹ́. Ó fogún ọdún gbèlú òyìnbó, kò sí nǹkan kan tó lè justify ẹ̀. Tá a bá ní Ìgbòho kú rí, ṣé irú àwọn Kóìkí yẹn náà wọ́n kú rí? Wọn mọ nǹkan, wọn mọ túmọ̀ nǹkan tó ń pè freedom fighter, pé wọ́n á lè ṣàlàyé fún ẹ. Fúnra rẹ̀ báyìí lọ invite DSS wá sílé ẹ báyìí. Gbogbo fídíò ẹ wà tó ṣe máa ń lérí mọ́ DSS. Tó bá tó kọ́ wá lọ́sàn-án, tó bá tó kọ́ wá lálẹ́, tó bá tó bẹ̀ kọ́ wá lóru, wọn ò ní pé lọ. Abọ́rọ̀ bá ti gbàgbé ní Ìgbòho. Bọ́ àfiṣosùn àfipara àdákẹ́ tẹ́ ni mi ṣe sọ pé táràtà bá wá mẹ́nì jẹ, ẹ̀yin olórí burúkú tẹjọ́ ọmọ náà, ẹ máa wu ọmọ àlè. Ìwọ wá joyè aláìmoore Sunday Igboho. Ó ń pàtàn àwọlẹ̀ fáwọn ọmọ Yorùbá, kò dẹ̀ pọ̀ létí ẹ, kò fi ẹ lẹ́nu. Ah! Olórí burúkú mà ní wọ́n ọ̀bọ yìí o. Tó o bá tiẹ̀ sí pé tó o bá tiẹ̀ fi kankan yín àwọn ọmọ Yorùbá, tó o bá sí pé tó ṣe wọ Ọlọ́run ọba ló ń ṣọlẹ̀, ọba ṣèyí òun ni. Èèyàn á wo incident yẹn lórí social media, ìwọ gbọ́dọ̀ sọ̀rọ̀ Yorùbá kéèyàn kan tiẹ̀ listen sí ẹ. Sunday Igboho, ẹ máa gbà mí, ẹ máa gbà mí, máa wà ní òkùnkùn, ẹ máa yọ mí ní òkùnkùn tí ń wà yìí. Ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko, kí Sunday Igboho Guts tó ní ládùúrò nǹkan táwọn ọmọ Yorùbá sacrifice fún wèrè yìí, kó máa sọ pé àwọn lẹ́ẹ̀kan nítorí pé wọ́n sọ pé ó gbowó lọ́wọ́ olóṣèlú, and so fucking what? Bí kò wọ́n rí pé ó ti ń pẹ̀kọ́rọ́, wọ́n rí honesty nínú ìwà ẹ mọ́. Tó bá wá ní doubt, ṣópọ̀ jù ni. Wọ́n ní téèyàn bá jẹ gbì kò lè kú gbì. Ìgbòho. Ah. Nígbà tára tiẹ̀ bá mọ́, ẹni tó sọ̀rọ̀ náà ló máa wá túbà. Ṣó mọ́yí ọ̀rọ̀ tó sọ fún Nnamdi Kanu tó jẹ́ leader àwọn Biafra ni? Kò sọ̀rọ̀ tí wọ́n sọ sí. Nínú ilé ẹ̀yẹn náà ló jókòó lọ́wọ́ ń túbà, ló ń pè ní mẹ́sàn-án mẹ́wàá náà ní, "I'm sorry, my leader." Kí ló wá tí ì sọ sí wọ Ìgbòho tó wá ní God òun sọ̀rọ̀ irú ọ̀rọ̀ yẹn, òun sọ̀rọ̀ gbólóhùn yẹn sáwọn ọmọ Yorùbá? Èmi ti mọ ibi tọ́rọ̀ yìí máa já sí. Ìgbà tí Gani Adams olórí burúkú tí ń fa ọmọ Yorùbá wọlé tó ti lọ ń bẹ̀bẹ̀, mi ti rà eléyìí lẹ́yìn kéèyàn gbóòórùn ẹ̀ lẹ́yìn kéèyàn. Èmi ti bọ́lẹ̀ ń bẹ̀ tipẹ́ ná tipẹ́. Sunday Igboho, jẹ́ ń sòótọ́ fún ẹ o. Mi ì lè sọ àwọn sísà wa lóko, àwọn èèyàn sì lè máa larí mọ́. Àwọn ọmọ Èkó, Ìgbòho ibùgàn mi máa ń sọ lẹ́yìn ẹ̀ pàápàá. Kò ń ṣe nǹkan tí ṣẹ̀ṣẹ̀ sọ ń ta gbangba báyìí, mi máa ń sọ lẹ́yìn ẹ̀ fáwọn tèmi. Jẹ́ ń sọ fún, jẹ́ ń já ẹ tán sìn. Ìgbà títí bọ́lẹ̀ ń bẹ̀, ìgbà tó ti lọ bẹ ọba Ọ̀jájá. Ah, mi ti tàti lose rank mi eléyìí kẹ, ó wàá fẹnu fún màlúù ni. Kò tí ì yẹ sí Ìgbòho. Sọ tó bá pẹ̀ láwọn tó ń sọ pé Yorùbá ò mórè, ìjọ máa ṣe orí ibú papọ̀ ni. Wàláì, Ìgbòho, epo àtàtà ọmọ Yorùbá á bí ẹ mọ̀nà káì. Ah! Dá padà lẹ́nu tiẹ̀ Ìgbòho. Àwa ló ń sọ pé àwọn olè. Ah, olórí burúkú ni ẹni bọ́bọ́ yìí. Èmi títí ló wà létí àwo tójú bá kúrò ń bẹ́, ọkàn lè kúrò ń bẹ́. Bíkọ́ aṣẹ́ǹtẹ̀dùmarè àgbàfọ́rọ̀ Ọlọ́run ọba ni. Kò ṣerú Ìgbòho kò apá ló yẹ kó sọ̀rọ̀ Yorùbá Nation ká lísìn sí. Ẹ rí ibi tọ́bọ̀ Ọlọ́run ọba dẹ́dà fi jù wá lọ ni. Ó lóun á máa gbẹnu ọlọ́tí sọ̀rọ̀, ẹnu àṣìírè, ẹnu àṣìírè, òun gbẹnu ẹ̀ sọ̀rọ̀. Tí gbàgbọ́ ẹ bá kú rí, ò ní lísìn sí ọ̀mùtí, ò ní lísìn sí wèrè tó ń járí jẹ́ ń títì. Wàá look down on him pé à wèrè lélẹ́yìí. Bọ́ lóun fẹ́ pass message sí ẹ through wèrè yẹn, bọ̀ nítorí àyè nígbàgbọ́ ìwà kúrí ẹ, ó ro wèrè yẹn pin pé kí ló fẹ́ sọ. Òun la fi ọ̀rọ̀ ẹ ṣe Sunday Igboho. A sin Ọlọ́run lára ẹ. Wọ́n ní kó má jẹ màlúù mọ́. Sunday Igboho, for good 6 months, more than that, ló ń pa màlúù kó tó di pé DSS wá rẹ̀ dílé ẹ̀. Ló ń pa màlúù lẹ́yìn àtàwọn Kóyìkí lẹ̀ ń wéwú àmọ̀là, lẹ̀ ń wéwú ẹ̀bà nínú ilé ẹ̀ bẹ́ẹ̀. Ò ní ṣe oríire, Ìgbòho. Ah, lẹ́nu tiẹ̀ sáwọn ọmọ aládé, ah, kò dé pọ̀ létí ìyálàyà ẹ̀. Ó ní gut, ó ní àyà. Lọ́jọ́ tí ń gbọ́ mi kọ́kọ́ wò pé orí program ọmọ ọ̀yẹ́ olórí burúkú òbóntàmì ti bí lórí program ẹ̀ tẹ̀ lọ ti play ẹ̀ ló send the voice note yẹn síta. Ń sọ pé ẹ̀yin ọmọ Yorùbá kan tẹ̀ ń sọ̀sọ̀kúsọ ìtẹ́ ẹ̀ làwọn ó lẹ̀ ṣe pè fún yín. Ah, láyé láyé lànà. Ah, Ìgbòho, ah, owó àfẹ́ẹ̀lì pátápátá. December, February, kínní kan, December ti kọjá, Ìgbòho àrí brake light.
Olóòfẹ́ jáde fún mega rally. Ìgbà yẹn ló rántí pé èèyàn kan fẹ́ set ẹ up. Dúpẹ́ Onítìrí kan. Ta ni Dúpẹ́ Onítìrí? Tẹ́ẹ̀lẹ̀ kú àwọn whatever anybody tó jẹ́ obstacle, kẹ́kú àwọn olórí burúkú mogun. Kẹfí wọn rúbọ, kẹfí wọn rúbọ ńlẹ̀ Yorùbá. Wọ́n ní brọ́dà wa kan Sami náà, wọ́n ló ṣe gudugudu méje. Àtàwọn ẹlòmíì tá à mọ orúkọ wọn. Ìgbòho, gbogbo nǹkan tó bàjẹ́ nínú ilé yẹn ní single ọmọ Yorùbá single handed lọ take care. Ah, kí ló fi wá pè náà, Ìgbòho? Àwọn ọmọ Yorùbá bùjẹ́bùdànù ni wá. Irú ẹ̀gbẹ́ oní ọ̀rọ̀ wo leléyìí? Kí irú ẹ ó wá mú lámbà, ó máa dọ̀fẹ́ láti bí lọ sí Canada, ó máa dọ̀fẹ́ láti bí lọ sásó Rock, ó máa dọ̀fẹ́ láti ó máa pàṣẹ gbàbọ́n lọ́wọ́ Fúlàní. Ah, ó wá má dúró lámbà yìí lẹ̀ for good fucking 3 years. Ìgbòho, ó tún ní gut láti máa wá reply àwọn ọmọ Yorùbá pẹ̀lú sùúrù, pẹ̀lú faradà. Wọ́n tún mú ẹ sí ibi tó mú ẹ sí, olórí burúkú tó lọ lọ́ọ̀jì sí Kútọ́nù, ó lò sí. Wọ́n lọ mú wèrè, wèrè lọ lọ́ọ̀jì sí Kútọ́nù, ó lọ mú ẹ. Ta ló ibo lọ mú ẹ sí? Ṣé ò mú àìní mi ni? Ibo láti mú wèrè ẹ? Wọ́n ń sọ̀rọ̀ freedom fighter original one, wọ́n sọ̀rọ̀ rú àwọn Nnamdi Kanu. Ìwọ náà sọ pé freedom fighter ni ẹ́, ó wá ń parọ́ pé olóògùn olórí burúkú. Ó lọ kó aṣọ àwọn ọlọ́dẹ tó àbádọ́nù sọ́nà oko, oko yẹn sọ́rùn, ó ń gbé wá múgùn. Kò ń ṣe gbogbo àwọn brọ́dà wa ní Ìlọrin, ní Kwara, ní Ìsẹ́yìn, níjẹ̀bú lọ́ọ́ larí mọ́ náà. Kò ń ṣe gbogbo wọn náà. Ó kàn jẹ́ pé ìyàtọ̀ tí Èkó fi yàtọ̀ nìyẹn. Ìwọ náà wà tìgbà títí bọ́lẹ̀ ń bẹ̀ kó tiẹ̀ tó di ọ̀rọ̀ Gúrú Màrájì táwa attack ẹ̀, táwọn èèyàn kan ń pè wọlé sórí program tó lọ tán ní ó tiẹ̀ lè pàṣẹ kọ́ drop bọ́n ọwọ́ wọn kọ́ kúnlẹ̀. Ń bú onítọ̀hún yẹn tó pè wọlé, Ìgbòho. Wọ́n gbà tó bẹ́ ọba àjájá ọ̀tọ̀ ni wọ́n máa yìnbọn fún wọn látẹ̀yìn ni kíní kankan bá yẹn láti bọ́lẹ̀ ń bẹ̀. Beginning of starting of Yorùbá nation tún nìyẹn o. Kó tó di Gúrú Màrájì, káwọn DSS tó wá block àbọ́yá wọn ọlọ́pàá ni. Ó fagídí, ó fi wèrè pọ̀ tiẹ̀ pẹ̀lú àwọn ọmọ ọlọ́mọ tó ń ṣàìsùn tó ń kó kiri. Ọpẹ́lọpẹ́ àwọn ọmọ yẹn làwọn ọlọ́pàá ò lè withstand the abomination yẹn, lọ fi ẹlẹ̀ ló fi jẹ lọ lọ́jọ́ náà. Ẹ́ DSS fúnra rẹ̀ báyìí ló ń send threatening message sí wọn. Ó ti bìlú pọ̀ máa gbójú ọwọ́ threatening message ẹ yẹn. Wàá máa send message wọn. Ah, DSS, tẹ́ bá tó ẹ wá lọ́sàn-án, tẹ́ bá tó ẹ wá láàárọ̀, ẹ wò ó, ẹ ní pẹ́ lọ kí ni kankan báyẹn. Àwọn yẹn wá wò pé ẹ tiẹ̀ jẹ́ agbéwèrè yẹ̀wò. Aṣọ olórí burúkú, olòṣì oní àtàrẹ àtàrẹ lásán kò nínú ilé, olòṣì onírọ́. Sórí pé fúnra rẹ̀ ló ń bring pass yẹ come out. Ètò ẹ̀mí ṣe sọ fún ẹ pé à ń sin lọ́hùn lára ẹ̀ ní Sunday. Tá a bá wọ pass yẹ, ó ń ṣẹni tó yẹ kó sọ̀rọ̀ rárá, kó tiẹ̀ dún pẹ́kẹ́ ká tiẹ̀ wo pé ta ló ń sọ̀rọ̀ ńbẹ̀ yẹn. Ṣé o wá rí pé èèyàn gbọ́dọ̀ sin lọ́hùn, kéèyàn gbà fọlọ́hùn ọba kó lọ́ba ṣèyí òun lòun? Ìtorí ẹ̀, èèyàn gbọ́dọ̀ wà humble gbogbo position téèyàn bá wà láyé yìí. Ó ń ṣẹni tó wà humble. Ìgbòho, ṣé àmọ́ ẹ nì kò wá ní àyà? Ó tiẹ̀ ti kúrò ń bẹ̀ náà, ó tiẹ̀ ṣe é, àti ẹ̀ ti dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ó tún láàdúpẹ́ tó náà ni olórí burúkú ara ẹ̀. Àdúpẹ́ gbogbo nǹkan tó tún bàjẹ́ nínú ilé, gbogbo ẹ̀ látútù ṣe, ó tún láàdúpẹ́ tó. Ọlọ́lọ́jì sóòtẹ́ ń kú tọ́nu, a tún pariwo fọntánfọntán, ó tún là pariwo tó. Birthday tẹ́ ẹ̀ celebrate, a tún celebrate birthday. Òtún là ṣètò Ìgbòho. Ṣé ká lọ sí Bábíṣì létí òkun Tó máa gé ogun àwọn ọrùn àwọn ọmọ Yorùbá sínú òkun, ṣé ìyá tẹ́ ẹ lọ́rùn? Níyì tó gbẹ nǹkan tó ṣe ń lé ẹ gan, àfọwọ́fà ẹni fúnra rẹ̀ ló fọwọ́ pè. Láti bẹ̀rẹ̀ journey yìí, èmi yóò dáwọ́ dúró. Mi ń communicate ìsínú ilé ẹ 24 hours. Ẹ̀rí wà ní ọwọ́ mi. Ìgbòho, ṣó ara ẹ̀, má jẹ́ kí irú ẹ̀ tún jẹyọ lọ́wọ́ ẹ̀ mọ́. Ṣùgbọ́n àbò dáhùn, má dọ́rú ẹ̀ wò mọ́. Tí wọ́n àti Gani Adams tábà ìjọ ń ṣe bí olórí burúkú tẹni Yorùbá òmòrè, Yorùbá ò ṣe é jà fún ilé ayé ìyáláyà yìí nìyẹn. Ẹ lọ síbi tí wọ́n ti mòre à mòre, ẹ ṣe, ẹ ṣe àdúpẹ́, ẹ fi wálẹ̀. Ibi tó ti mòre Sunday Igboho àti Gani Adams, ẹ kórìí burúkú kẹ lọ́bẹ̀. Ẹ ní ṣe oríire ẹ̀yin méjèèjì. Ẹ fẹ́ máa lo àtàmọ́ mátamọ̀ fún wa. Dúpẹ́ Onítìrí kan wá dé, ó ní báyìí lòun ṣe fẹ́ ṣe àsọ̀wọ́ tó bá ṣe wùn ún ni kó ṣe rìn, kó ṣàti gbé àwa débẹ̀ ni. Àyè má gbé dé gbé wa débẹ̀, wọ́tọ̀wọ́tọ̀ ńlá lòun náà máa gbà. A ní nǹkan kan tá a fẹ́ claim lọ́wọ́ ẹ̀ because Dúpẹ́ Onítìrí ti ní time tí yín ti kọjá. Sunday Igboho àti Banji, so ta lójú wa tì? Ṣé ẹ mọ̀ pé ojú ti tì yín ni lórí irọ́? Máa dọ̀fẹ́ láti bí lọ kú tọ́nà. Àwọn ọlọ́dẹ tó ń pa gbọ̀nrí, tó ń pa ìgalà, wọ́n bọ́ṣọ wọn sí etí oko, ògbé yẹn sọ́rùn, òfin dìsíìfù wa. Àṣọ lórí burúkú ẹ atari lásán òun ni Sunday Igboho. Nísìkò bọ́tà wa lọ fún rally, ó ló ń bẹ̀rù Nigerian government. Ah. Ṣé máa yìí ẹ máa gbà mí ṣòro bógun mo dá kẹ́kẹ́ ni òun jà ní àbí wèrè ni máa yìí ni? Ah! Ètí ìwà ní respect fún a largest tribe lágbàáyé, no regard. Ẹ kò gbẹnu olórí burúkú yín, odindi àwọn ọmọ Yorùbá tó fi ń tọrọ ládàá, tó fi ń tọrọ oríire everywhere lágbàáyé. Ẹ gbẹnu orí burúkú yín, individual kan tẹ́ ẹ wá láti léèrè, ẹ máa wá sọ̀rọ̀ sí àwọn ọmọ Yorùbá lára. Dúpẹ́ Onítìrí yìí náà, wọ́n lọ ń ṣe occupation àbí kí ló ń ṣe? Ẹ ní wọ́n lọ sẹ́kọ̀ọ́, wọ́n attack wọn. Dúpẹ́ Onítìrí yìí náà recently náà ni. Dúpẹ́ Onítìrí, àánú mi ṣí ẹ́, tèmi ṣí Ọlọ́run mi tún repeat ẹ̀ fún ẹ. Wọ́n ní àwọn attack wọn ló ṣe báyìí. Ẹ mi fẹ́ fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ Jídé Sanwó-Olú. Dúpẹ́ Onítìrí, dúró, ṣé woman yìí má wo tábà kúrò ní Yorùbá nation, taba kúrò ní, sorry, taba kúrò ní Nàìjíríà, taba dé Yorùbá nation, wèrè wèrè ìgbà yẹn gan ni wèrè máa ló máa dùn ṣe jù, èyí tó máa ṣí ẹ̀wọ̀n nù bíkọ́ lọ́ọ̀ tí ẹ̀ máa wà. Ibo lẹ́ ti fẹ́ bò? Ibo lẹ́ ti fẹ́ bò? Ẹ̀wọ̀n wo ìmí inú yẹn á lọ sí ẹ̀wọ̀n gbére. So Dúpẹ́ Onítìrí, mọ ohun tó ń ṣe. Mr. Fún don't acknowledge any criminal in Nigeria. I send the message through whatever it was tó máa ń contact yẹ, whatever ẹni tó lóun close mọ́. Don't acknowledge any criminal. Continue. Ṣó o mọ̀ túmọ̀ nǹkan tó gbé dání ni? Dúpẹ́ Onítìrí, ṣé kò ṣojú ẹ tó ṣe massacre àwọn èèyàn ni? Dúró, ṣé Dúpẹ́ Onítìrí wo tó ṣe ń jẹ́ kí àwọn èèyàn máa wà convince yìí, èmi ò fẹ́ jẹ́ kó wà convince. You have your limit, you have your date. Kò fi yanjú gbogbo promise ẹ. Àyè má yanjú ẹ ló máa mọ nǹkan tí wọ́n ń pè ní offence. Wọ́n yóò mọ nǹkan tó ń pè lọ́fẹ̀nsì because ẹ máa lẹ̀ kàwé. Bàwa máa sọ nǹkan tó ń pè ní law fún yín. Àwa tá a kàwé, ẹ mọ̀ pé onígbó làwa, ọmọ ghetto làwa, but àwọn onígbó yẹn wọ́n wà better yín 100%.
Tún ń dúpẹ́ lọ́jọ́ òun náà lórí àwọn olórí burúkú kan tó máa ń pè kiri ẹni ẹ relationship wo ló wà láàrin àwọn àti Gani Adams? Dúpẹ́ Onítìrí òun fún wọn lésì ẹ fẹ́rẹ̀ ẹ̀ǹdẹ́ ìjà láì fún wọn ẹ mẹ́ni tí ń lọ lábẹ́lẹ̀. Dúpẹ́ Onítìrí, ṣó mọ nǹkan tí Gani Adams sọ nípa Abíọ́lá ṣá? Interview ẹ̀ tó fi sọ̀rọ̀ kùbákùgbé fún Abíọ́lá. Dúpẹ́ Onítìrí, ṣó mọ nǹkan tó gbé dání? Wo, má jẹ́ kí ọ̀rọ̀ èròǹgbà àwọn èèyàn nípa ẹ̀ má jẹ́ ó ṣẹlẹ̀ ẹ lórí repercussion ẹ lè dúpẹ́. Wo offence tiẹ̀ á ju ti Diezani lọ. Ṣé Diezani ó jí owó wa, ó lọ sá sí Dominicana or Colombia ló sá sí, tó ń fowó ara pátá, tó fi ra diamond, tó ń fowó wa ra jeans ring? Mi ìrírú Ọlọ́run rí obìnrin bìnrin. Ìgbà tó wó tó jí tó kà láyà, kò mọ ohun tó fẹ́ fi ṣe, ó lọ fi ra pátá, pátá góòlù, bèsìrìà góòlù ló lọ fowó wa rà, G-string gold ló lọ fowó wa rà. Ẹ mọ nǹkan tẹ́ ń gbèrò fúnra yín. Yorùbá Nation ń ṣe nǹkan tó wà fi ń popular. Ẹ ń sèso burúkú lẹ̀ fún ara yín, fún àrọ́mọdọ́mọ yín ni. Tẹ́ ẹ bá mọ̀, ṣé ẹ mọ̀ pé Yorùbá Nation tá ń lọ ibẹ̀ gángan ni ìyẹn tún máa le jù fún yín. Ẹ máa gbé Yorùbá Nàìjíríà, ẹ ṣe máa wọ́gbọ́n kan tẹ̀ máa lè fẹ́ sá. Yorùbá Nation kò síbi tó fẹ́ sá lọ. Ibo ló ń sá lọ? Ayé ìyá ẹ̀ máa bàjẹ́ náà. Tépùrù lọ́ máa fi wọ́n ẹ̀wọ̀n tépùrù. Ẹ̀wọ̀n àwọn èèyàn kan wá ń la lálàá, Yorùbá Nation ò ní dúró. Ah, wo ẹ yá lọ ṣe lóògùn kírú àwa ká forí ìpẹ́lẹ̀. Ah, má wọ́n ẹni mi jàre kúrò mbẹ́. Lọ ṣe lóògùn kírú àwa báyìí. Èmi lèmi ń sọ, èmi Olúwa níṣọlá ni o, kí má sí ló pẹ̀ ní Yorùbá Nation ò ní dúró. Ṣé àwọn people yìí fẹ́ máa wáìnì mi ni? Ṣé ẹ̀yà wèrè mọ́ tilẹ̀? Dúpẹ́ Onítìrí kan ẹ wá wọ́n dún. Dúpẹ́ Onítìrí yẹn wá dé, olóhùn fẹ́ ṣe nǹkan kan, olóhùn ẹ kọ́ṣẹ́ ẹ lọ gbàṣẹ látọwọ́. Ṣé èmi sì máa ní fẹ́ kó ràn mí kúrò lóko ẹ̀rọ yẹn kan ẹ ẹ ẹ bá bá ń jẹ́ Akíntóyè sọ̀rọ̀ àti gbò ṣe fẹ́ sórí ibu. Ṣé òṣì tẹ́ ń bá Dúpẹ́ Onítìrí ṣe lẹ́ẹ̀bìlú pé everybody lẹ́ máa bẹ́ everybody ṣe ni? Dúpẹ́ Onítìrí náà kò tiẹ̀ tí ì mọ̀ tó ṣe máa jèrè ọ̀rọ̀ lára àwọn gbowó pàápàá lẹ́yìn kóhun kó máa gbà á ládùúrà kóhun ṣàṣeyọrí, àyè má ṣàṣeyọrí ẹ̀. Dúpẹ́, ah, wo crime tiẹ̀ wà láì tó bá mọ tó ṣe wà tó ṣe lé sí. Má jẹ́ ntọ́ ẹ Dúpẹ́ Onítìrí, mi exaggerate, crime tiẹ̀ le ju tó Osama bin Laden lọ tó o bá rí Yorùbá Nation gbà. Diezani, crime ẹ le ju ti Diezani lọ. Mi tún kúrò lórí Osama bin Laden, mi tún gbé wálẹ̀ díẹ̀ fún ẹ. Ó tún ju ti Diezani lọ tó lọ ń fowó ra pátá. Dúpẹ́ Onítìrí, mi gbàládùra fún ẹ orí má jẹ́ ntọ́ ẹ. Sórí tá a ṣe ń sọ fún wọn yìí náà là ń sọ fún Ìgbòho àtolórí burúkú ẹlẹ́nu jàbàlà olòṣì popotémọ̀sì Kóìkí yẹn tó wà lẹ́gbẹ̀ẹ́. A máa ń pariwo sí wọn létí ní lọ́sàn-án lóru. Wọ́n dè fi comfortable, wọ́n pa màálù, màálù tó ní Fúlàní ń bá sùn tó ń fún lóyún. Àwọn olórí burúkú yìí dẹ̀ jókòó sí ṣókà àbíbo lọ́lọ́ lọ́ ní Sunday yẹn ń gbé, lọ́ ń jẹ àmọ̀là, lọ́ ń la màálù mọ́lẹ̀ lójoojúmọ́. Àwọn tó corrupt ní Sunday Igboho yẹn máa acknowledge. Ẹ Shina Peller ọmọ mi, Shina Peller, ẹ my uncle Gani Fayode, ẹ my uncle Falana, a máa wá àwọn mẹ̀lẹ́bí ẹ̀ kiri. Ẹ wo Fẹ́mi Fani Káyọ̀dé tó ṣe kánlẹ̀ ìgbà tí yẹn rí pé Wèrè yìí, wèrè ọbú gègé yìí ò látàrí ńlẹ̀, ó kàn mú láǹbalẹ̀ ni. Fẹ́mi Fàmílì Káyọ̀dé ó jápa ni. Àwọn èèyàn tẹ́ pàtẹ́nù ni wọ́n tẹ́lẹ̀ owó epo. Wọ́n ti wò pé táwọn bá gba Yorùbá Nation, àwọn máa tún gbé corruption wá bẹ̀. Ìgbà yẹn gangan láyé yín máa bàjẹ́. Dúpẹ́ Onítìrí. Ìgbà yẹn gangan ní ojú tó bá ń gbọ́, ojú máa tó lé, ó máa tó kó. Yorùbá Nation ló ń pè bẹ́ẹ̀. Ìtọ́ ẹ̀mí ṣe ń gbàládùra fún ẹ. Má lérò pé o fẹ́ máa ní anything láti máa ṣe pẹ̀lú àwọn criminal. Kò sọ̀rọ̀ tẹ́lẹ̀ máa sọ lábẹ́lẹ̀, gbangba náà ló ṣì ń bọ̀. Dúpẹ́ Onítìrí. So anífẹ̀ẹ́ là ń pè ẹ́ sákèésí báyìí o. Mọ ọmọ ẹni tó ń ṣe o. Èmi yìí mi tiẹ̀ wo mi tiẹ̀ nífẹ̀ẹ́, má jẹ́ ń tàn ẹ́. Orí ti ṣe máa ń pariwo, n tún bẹ àwọn ọmọ Yorùbá náà pàápàá tó dàbí pé wọn ò nígbàgbọ́ lọ títí, máa ní ẹ filẹ̀ jọ ṣiṣẹ́. A máa ra irọ́ ká tó ra òótọ́, àmẹ́ni tó lè ṣe. Ṣó wá rí pé result positive ló ń láti mú wá bá àwọn ọmọ Yorùbá? Gbogbo kẹ́kọ̀ọ́ pọ̀pọ̀ olórí burúkú, ẹ jáde nìbàdàn, ẹ jáde lẹ́kìtì, ẹ jáde lọ́yọ̀ọ́, gbogbo òṣì yẹn àbàṣà ni. Wọ́n wà ní Book of Record America, United States of America, tó ṣe tóbi tó. Seven people ló gbé dúró, èèyàn méje. Dúpẹ́ Onítìrí, ṣó gbọ́ Yorùbá? Jẹ́ n tún kà fún ẹ. Seven people, one, two, three, four, five, six, seven ló gbé Amẹ́ríkà dúró tí gbogbo àgbáńlá ayé ń jẹ gbádùn ẹ̀ lénìí. Seven people. Dúpẹ́ Onítìrí, ah, I wish you best of luck. Me too repeat it again. Ah, ó ní fẹ́ fi petrol dín dòdò, wàláì. Ó ráwọn tó fi dín dòdò, orí ibi tó end up sí. Bánjí Akíntóyè tó fi petrol dín dòdò, orí ibi tó end up sí náà. Àwọn ọmọ Yorùbá awọ aromatic, a máa pamper ẹ̀. Bọ́ tó bá ti ọ́ bó ńkọ́, kí ló kù tó fẹ́ lọ dé bá? Orí Sunday Igboho tó fi petrol dín dòdò, sórí ibi tó end up sí. Àwọn ọmọ Yorùbá tún dìde nílé lóko. Ẹni ẹ kí ló bàjẹ́ ńlé ẹ? Àwọn ọmọ mi, àwọn ọmọ aládé, àwọn tí wọ́n gbẹ̀yìn rè, àwọn ọmọ mi tí wọ́n kì í gbé second, gbogbo pàǹtí DSS tó bàjẹ́ yẹn, wọ́n túnṣe lọ́wọ́ kan. Ah, àwọn ọmọ Oòduà, kí ló fi wá pè? Ah, á pọ̀ gan ni. Kí lè fa àwọn ọmọ Yorùbá pè? Gbogbo pàǹtí yẹn lẹ́rìí nọ́fẹ̀tì làwọn ọmọ mi látú gbogbo ẹ̀ ṣe níṣẹ́jú àyá. So Dúpẹ́ Onítìrí, má sàsùn para. Gbogbo gbà mi ń pè ẹ́ sákèésì. The funniest thing sì ni pé ó wà ní ọjọ́ púpọ̀ mọ́ ó. Dúpẹ́ Onítìrí, mi ti ẹ̀rọ bí Dúpẹ́ Onítìrí sometime mi wàá mọ̀ o, tó ṣe máa address àwọn èèyàn, tó ṣe máa ń sọ̀rọ̀. Ṣé o ò gbọ́ tó ṣe ní wọ́n assassin ẹni tó ń claim pé ọkọ ẹ̀, tó ní ọkọ ẹ̀, Chief MKO Abiola? Ṣé o gbọ́ tó ṣe paṣá? Is a very painful one. Ìṣọ́ tó fi pa Abiola in a very cold blood. Wọ́n pa Abiola ń pakúpa ni. Èmi sọ́rí o, Dúpẹ́ ní ti ìjọ mi lè lọ́rọ̀ tẹ́mi fẹ́ sọ. A máa ń rí àti jura wa lọ. Ọlọ́run ò dá wa bákan náà, mi understand yẹn. So èmi ò ní nǹkan kan tí lè sọ. Àwọn ọmọ Yorùbá náà kò nídìí, èmi ò mọ nǹkan tí wọ́n fẹ́ nígbà wọ́n ń sọ fún nígbà tẹ́ni tó ń ṣiṣẹ́ ò tí ì parí iṣẹ́. So ẹ̀yin ọmọ aládé, ẹ fọkàn balẹ̀. Wọ́n ṣe wọn ṣe náà, à ń lọ náà ní. Ẹ̀yin ọmọ Yorùbá, èmi ò wá mọ nǹkan tẹ́ ẹ̀ jẹun, tẹ́ ẹ̀ wà á pì fún. Ìgbà wo ni má kú? Wọn ò ní kú.
Fẹ́mi Gbàjàbíàmílà ni o, whatever, ẹni tí ò bá wà ń pò Jídé Sanwó-Olú ni o, Ṣèyí Mákindé ni. Ìgbà wo ni má kú? Wọn ò ní kú náà. Ìyẹn ọmọ Yorùbá, ẹ relax jàre. Ah. Ìgbà wo ni má kú wọn ò ní kú? Dúpẹ́ Onítìrí ṣe kò rí ṣe. Ìgbà wo náà ni má kú wọn ò ní kú? Wọ́n rẹ̀ Dúpẹ́ Onítìrí tó ṣiṣẹ́ kò tí ì parí iṣẹ́. Bákọ̀ tún rán létí ni pé kò ní ọjọ́ púpọ̀ mọ́, ọjọ́ bóyá 10 days ló kù ń sìn àbí how many days tí ẹ̀yin ọmọ aládé. Ṣé ẹ má jí sòrò? Ẹ fọkàn yín balẹ̀, ẹ fi ọkàn yín balẹ̀ pátápátá. Yorùbá Nation wo ni ò ní dúró? Àwọn náà mọ̀ pé ó máa dúró, wàláì. Irú ẹ̀mí ń sìn ẹlòmíì, bóyá babaláwo wọn á rán threat oríṣiríṣi wá. Èmi ò tẹ́ ń ṣe bí ẹni tó rí wọn yìí tí ọ̀gẹ̀dẹ̀ bí aáyán lọ ṣe rí lójú tèmi. Wọ́n máa mọ̀pọ̀ ní mi, wọ́n máa mọ̀pọ̀ ní mi, wàláì. Ntí ẹ̀mí ṣe ẹ gbàládùúrà kírú àwa báyìí ká má sí nílé ayé mọ́, òun ní Yorùbá Nation ní dúró. Ah! Ó ẹja gbàgbé ẹja rí kírú wa má sí lágbàáyé nílé ayé mọ́, òun ní Yorùbá Nation ní dúró. Àwọn kan, àwọn olórí burúkú kan tí wọn ò rí ilé ayé, wọn á tún máa wá wá Nàìjíríà. Ìwọ tó bá ń sọ pé wọ́n Nàìjíríà, wàláì, ó mọ̀ pé ò sí láyé mọ́, òkú ni ẹ. Ó mọ nǹkan tó ń pè lákúdàáyà, wàláì, àkúdàáyà ni ẹ. Tó bá ń pè wọ́n Nàìjíríà, ó ti kú, wọn tí ì gbé ẹṣin, òun rìn kiri gẹ́gẹ́ bí àkúdàáyà ni. Ìlú tó lọ kidnap èèyàn from Kenya, innocent person tó jẹ́ Nnamdi Kanu, from Kenya to Nigeria, kóòtù ní kó release ẹ̀ pé innocent ni. The same Nigerian government ò tí ì release ẹ̀. Ẹ ti yẹ wèrè, wèrè ń gbélé àwọn èèyàn yín kọ̀ọ̀kan. Just máa yẹn ò sọ nǹkan tó pọ̀ jù, ó lóun òun fẹ́ freedom fáwọn èèyàn òun. Nigeria ní gut at audacity as a number one criminal country lágbàáyé. Wọ́n lọ sí all the way from Nigeria to other country, wọ́n lọ kidnap máa wá sí Nigeria. Ohun ìwọ̀n back to back ní Nigerian court gangan. Wọ́n listen sí court order. Country tí ò ní law, wọ́n release ẹ̀ dì sí ta ṣe ń sọ̀rọ̀ yìí. Ẹni tó tún dìde tó jẹ́ second in command díẹ̀ tó jẹ́ Samuel Ekpa, wọ́n tún ń prepare, wọ́n ń gbèrò láti fẹ́ lọ kidnap yẹn ní Finland tí yẹn wà àbí ibo nìyẹn wà. Gbogbo ọ̀nà ní Nigerian government fi ń wá láti fẹ́ lọ fi kidnap Simon Ekpa tó jẹ́ current leader wọn lọ́wọ́ yìí ńgbà tí Nnamdi Kanu sílẹ̀. Ẹ̀rù ń bà wọ́n. Dúpẹ́ Onítìrí, mi fẹ́ jẹ́ kí nǹkan kan yí ẹ kó má tún gbàgbé yẹn náà o. Ó wà educated ju Nnamdi Kanu lọ o. Ó dẹ̀ wà educated ju Samuel Ekpa lọ. Ẹ ìjọ wà educated ni o. So sister mi, má sùn àsùnpara o. Mi tún sori pé èmi tún ràn ẹ́ lọ́wọ́ ni o. Má sùn àsùnpara o. Dúpẹ́ Onítìrí, crime títí ẹ̀ yìí ó máa lé ju ti Bánjí àti Gbowó lọ o. Ó tún máa ju ti Diezani lọ. Ibi tó tún lé dé ni o. Gbogbo ẹ jáde ń bá dẹjà ẹ abaṣalẹ̀ ń ṣe. Ṣó o gbọ́ nǹkan tó sọ fún ẹ ni? Wọ́n máa yọ Nàìjíríà mẹ́ta nu Amẹ́ríkà. Amẹ́ríkà yẹn, èèyàn méje méje, seven people ló gbé Amẹ́ríkà dúró tó ṣe dúró lẹ́nu. Everybody ń jẹ́ gbádùn ẹ̀. Obstacle máa wà, ó ti di dandan. Gbogbo àwọn obstacle yẹn, wọ́n gbọ́dọ̀ wọlé ni ló yẹ. Ṣé ẹ mọ nǹkan tẹ́ fẹ́ gbà ni? Ṣé rò bọ́ wọ́n support Arsenal, Chelsea lélẹ́yìí? Ó tún máa ń sọ nǹkan kan, Dúpẹ́ Onítìrí, wà ní Fundamental human right kò ń ṣòun lè Dúpẹ́ Onítìrí. Ìwọ ní kọ́kọ́ ló kàwé, àwọn tá a kàwé náà ka ọgbọ́n orí ẹ́ ò mọ ọkọ múyàn lẹ́rú ni. Wọ́n kó ìran mi lẹ́rú, mi fẹ́ gbà wọ́n kúrò ńbẹ̀ ni. Ìran mi kan ò lè lóun fẹ́ sign pé kí a sì wà lóko ẹrú sórí pé ìyàtọ̀ wà ńbẹ̀. Ó dàbí tó ṣe mú gbogbo wa lẹ́rú ń sìn. Amẹ́ríkà wa mú wa lẹ́rú, èmi dẹ̀ ń sign fún Amẹ́ríkà pé ó dà tó ṣe mú wa lẹ́rú. Kò yẹ ìyẹn ń ṣe fundamental human rights. Dúpẹ́ Onítìrí, ó miss wẹ́, má bínú, ọmọ oníkálukú tó ṣe ń ṣiṣẹ́ wọn ọ̀tọ̀ọ̀tọ̀. Má bínú, mi sọ pé ó lè jẹ́ otú mi sọ pé tó ṣe ń rìnrìn tiẹ̀ ó yàtọ̀. Ànábì mi lè dé lọ́la ń sìn, ọ̀nà tóun máa tún gbà rìnrìn tiẹ̀ ó lè yàtọ̀ sí ti tiẹ̀. Dúpẹ́, kò tí ì yé ń sìn. So mi sọ pé ó wrong o. Èmi kọ́, ó kàn yè mí lẹ́nu ni, but ìyẹn lèmi kàn fẹ́ clarify pé ìyẹn yàtọ̀, fundamental human rights yẹn no. Tó bá dìbò Nàìjíríà, ọmọ Yorùbá ò ní ẹ̀tọ́ àti dìbò. Ìwọ ọmọ Yorùbá tó bá dìbò, ó ta ìran ẹ sóko ẹrú, ìran dìran ẹ, àrọmọdọ́mọ ẹ ló ta sóko ẹrú. So tá bá gba Yorùbá nation, irú èèyàn bá yẹn ó máa end up sẹ́wọ̀n ni, ó máa fèsì òfin, ó máa jẹ́jọ́. Dúpẹ́ Onítìrí, ó ń get ẹ̀ wrong o. Èmi fẹ́ jẹ́ kó ṣàṣeyọrí o. Ṣó mọ̀ pé Kọ́lá Abíọ́lá náà ó ní kó lọ sentence Ìgbòho àti Nnamdi Kanu? Ó sọ live, kò ń ṣe nǹkan ló sọ, ó sọ lẹ́ẹ̀mejì léra. Ó láwọn tí wọ́n agitate fún Yorùbá nation pàápàá, kó lọ sentence wọn. Kọ́lá Abíọ́lá, wọ́n á sentence ẹ̀ before kó tó sentence mi. Ó máa kú kí n tó kú. Ó ní kó lọ pa everybody. So ọmọ ọkọ ẹ nìyẹn o. Mi ní kọ́ bẹ̀ ṣe ẹ̀ wò lára tiẹ̀ o. Dúpẹ́ o, má get mi wrong o. Ọmọ ọkọ ẹ ló ń sọ yẹn. Ṣé àwa gba Yorùbá nation sí wà ní fundamental human rights? Dúpẹ́ Onítìrí, o má ṣe mistake. Nǹkan tá a bá gba Yorùbá nation yẹn gangan pàápàá, ìgbà yẹn ni gòbé ńlá, gòbé ńlá máa ṣẹlẹ̀. Kò tí ì yẹn sí. Dúpẹ́ Onítìrí, mọ nǹkan tó ń ṣe o. Tó bá lárò bíi ọmọlúàbí ẹ kínní kan àtútù òtútù lọ́rọ̀ ni wa. Àwọn Yorùbá kan nìyẹn o, Yorùbá generation tèmi. Ah, wo ó rẹ̀ mí gan. Má jẹ́ ń tọ́ ẹ. Dúpẹ́ Onítìrí, àlàáfíà tó bá mọ tínú ṣe ń run mi tó ẹ̀ ló ṣe take me time kí tó bọ́ta wá sọ̀rọ̀. Ojú ń tì mí, ah, báwọn èèyàn mi ò rẹ́ni fojú jọ. Ó wá ń jẹ́ ẹ̀dùn ọkàn fún mi. Mi ń bára mi jà pátápátá báyìí, orí ń fọ́ mi. Mi ń wo tá ṣe gara tó nú ayé, mi ń wo táwọn ọmọ Yorùbá ṣe tóbi nú ayé, kó má jẹ́rù wọn ló wá ń lack of little thing tí ò tó nǹkan. Yorùbá gara gan lé ayé ni, Yorùbá tóbi gan nù lé ayé yìí ni ju any fucking body lọ. Yorùbá, àwọn ọmọ Yorùbá, wọn kì í ṣàṣetì. Kíru wa máa wá lack of one leader of the order, ká máa lack leader. Àtúrò èèyàn gidi náà tó máa yọjú, èyí tó tún jóbìnrin tó yọjú náà, àgbàládùúrà kọlọ́hún kó gbé wa débùté ògo. Òun làdúrà wá fún because òun náà a ti sọ fún ohun tó bá dé. So international ni, ó lé experience, ó ní gbogbo ẹ̀. Ó tún fẹ́ famous person ní Nàìjíríà tó jẹ́ politician, tó jẹ́ Ẹ̀mùkẹ́ Abíọ́lá. So kò lè ní pé òun ò mọ nǹkan tó ń gbé dání. Bí ò bá tiẹ̀ tún mọ̀ pàápàá, á sọ fún un. So ṣe wá rí pé no excuse ni, no excuse ni. So Kọ́lá Abíọ́lá tó ní kọ́ lọ pa àwọn tó ń agitate, kọ́ sentence gbogbo wọn. Kọ́lá Abíọ́lá, wàá kú kí n tó kú wà láì, wọ́n máa sentence ẹ. Ìwọ kẹ̀, tá bá wá gba Yorùbá nation, ìgbà yẹn ló máa ráre tó gara jù. Àwa ráre o, Kọ́lá Abíọ́lá.
Ètò yẹn nígbà táwọn last week, táwọn èèyàn mi kan tó ń bá mi ágì, "Mr. Ṣọlá, báwo ni màmá ṣe sọ̀rọ̀ sí Kọ́lá Abíọ́lá báyẹn? Ṣé mọ̀ bàbá wa Muyideen Ajani Bello, ṣé mọ̀ pé ju bàbá wa Muyideen Ajani Bello lọ ni?" Mi ni mi mọ̀ yẹn, mi mọ̀. Ẹ̀yin kọ́ lẹ́sẹ̀ máa sọ fún mi pé ó ju bàbá wa Muyideen Ajani Bello lọ. Lóòótọ́, òun àti Bánjí Akíntóyè lọ jẹ́ age mate. Ẹ̀yin kọ́ lẹ máa sọ fún mi, èmi mọ̀ yẹn tẹ́lẹ̀ pé Kọ́lá Abíọ́lá ó ju bàbá wa Muyideen Ajani Bello lọ lọ́jọ́ orí gbọ̀rọ̀gbọ̀rọ̀. Bọ̀ kò ń ṣe gbọ̀rọ̀gbọ̀rọ̀ náà, ká má pín gbọ̀rọ̀gbọ̀rọ̀. Ọdún kan péré ló gbà lọ́wọ́ bàbá wa Muyideen Ajani Bello. So èmi ò argue, bọ̀ àgbàlagbà tó bá ti ń ṣe láńgbáláńgbá, wọn ló máa tẹ́ ni. So kò sọ̀rọ̀ èèyàn kan dàgbà, ẹ bàbá kan, ẹja respect, kò sáyé ẹ̀ mọ́, kò sáyé ẹ̀ mọ́. Generation tá wà yìí, ìgbà yí àwọn Ògúndé, ẹ lè máa dọ̀bálẹ̀ kiri kẹ́ máa ṣe ẹ̀sà ẹ̀smà, kò sáyé orí burúkú yẹn mọ́ lọ́wọ́ tá wà yìí. Àsìkò dignity, humbleness la wà yìí. Respect is reciprocal. Kò sáyé ẹ̀mí ti 80, ẹ̀mí ti 70, kò sáyé ẹ̀ mọ́. Tó gbọ́ ẹ̀yin tẹ́ ń sọ pé ẹ Kọ́lá Abíọ́lá ó ju bàbá wa Muyideen Ajani Bello lọ, wàhálà ti yín nìyẹn. Òun àti Muyideen Ajani Bello, òun ni kọ́ ìjọ yanjú yẹn. Lóòótọ́, ohun tí mọ̀ ni ó ju bàbá wa Muyideen Ajani Bello lọ, ó dẹ̀ ju Bánjí Akíntóyè lọ. Mi mọ̀, ẹ̀yin kọ́ lẹ́sẹ̀ máa sọ fún mi pé Kọ́lá Abíọ́lá ju àwọn méjèèjì lọ. Even gan kò ju Bánjí Akíntóyè lọ, age mate lọ jẹ́. Bíi kàṣà ní mọ́ǹtì ló gbà lọ́wọ́ Bánjí Akíntóyè. Olórí burúkú, olòṣì, gòrílà, onígbẹ̀rẹ̀bí lójú. Kọ́lá Abíọ́lá ò ní ṣe oríire, olòṣì, small boy, ọmọ kékeré, olórí burúkú, ọmọ akọ́tilétà. Ṣé bàbá ẹ̀ tó jẹ́ Ẹ̀mùkẹ́ Abíọ́lá á mọ̀ pé tó yẹ máa ṣẹ̀yìn òun rèé, á fẹ̀yìn lẹ̀ fún rúwọ́ olórí burúkú yìí? Kò ní gbọ́ kọ́ gbogbo nǹkan ní ẹ̀ lọ sí charity home. Small boy, olórí burúkú, ó ní Babangida is my uncle. Ó lò sí àwọn ọmọ akọ́tilétà. Babangida tó pa bàbá ẹ̀ tinú tẹ̀yìn, tó sọ bàbá ẹ̀ dèrò ọ̀run lẹ́nìí, ó ń pè ní is my uncle. Imagine. Ẹ̀mùké tó bá gbẹ́kún mẹ̀kúnnù àtàtì wèrè ni. Onínúure lẹ̀mùké Abíọ́lá. Ẹ wo ọmọ tó fẹ̀yìn lẹ̀ fún ẹni tó pa bàbẹ́ lórí fáǹsì as my uncle yẹn o. Ó ń pe Babangida, Ibrahim Babangida, olórí burúkú tí stroke fẹ́ pa wèrè sórí iṣẹ́ à ń sìn. Ó ní is my uncle. Ẹ̀yìn má jẹ́. Gani Adams tí ìwọ dúpẹ́, mi ò mọ, ìwọ fúnra rẹ̀ náà ló sọ ní bóyá ẹ̀ ń sọ̀rọ̀ kan lábẹ́lẹ̀, ìwọ àti Gani Adams. Gani Adams, ọkọ ẹ tó jẹ́ Mùkí Abíọ́lá, kò sí ohun tí ò fi wé Gani Adams. Ṣé ò tí lọ́wọ́ fídíò ẹ̀ kó gbọ́ nǹkan tó sọ ń pa Ẹ̀mùkí Abíọ́lá ìyẹn, olórí burúkú ìyẹn, ààrẹ àwọn Fúlàní yẹn, ó lò sí, very fucking ugly. A woman be so ugly in planet. Òun dúpẹ́ náà, dúpẹ́ ní tìrí. I wish you best of luck o. Má ṣe mistake o. Ṣe wá rẹ̀yìn Lollywood, ẹ̀yin olórí burúkú Yorùbá actress and actor, ẹ̀sìn tẹ̀yìn máa ṣe ó máa pọ̀ gan ni. Ẹ̀rí yìí tó ní dignity ní tó jẹ́ Rónkẹ́ Oṣòdì Òkè, ó sunkún ààrẹ abiyamọ ta nígbà tó gbé amútaǹkì tó fi waste àwọn ọmọ ọlọ́mọ ní Lẹ́kì tó gèètì. Ó bú sẹ́kùn, kò rírú ẹ̀rí ìtọ́gbọ̀n with dignity. Pẹ̀lú TMC ṣe máa ń fún tọ́rọ́kọ́bọ̀ tó, ó lóun ò lè ta ọjọ́ ọ̀la ọmọ òun, ọmọ ọmọ òun. Ó kánlẹ̀. Ẹ̀yin olórí burúkú, ṣé ẹ̀yin tẹ́ ń ṣe campaign fún Bọ́lá Tinubu yìí, ṣé mọ nǹkan tẹ́ ń ṣe? Ẹ́ ṣé mọ nǹkan tẹ́ ń ṣe?
Nǹkan tẹ̀ ń ṣe. So kẹ́ prepare fún èso burúkú tẹ̀ ń gbìn ilẹ̀ fáwọn ọmọ yín. Kẹ́ prepare fún nǹkan tẹ̀ ń gbìn ilẹ̀ fáwọn ọmọ yín. Kí lórúkọ ẹ̀? Ṣe gbọ́ vice president yín tó ń ràn pẹ̀lú Bọ́lá Tinubu? Ó ní revolution by foot. Ẹ́ Ògògó, ṣó mọ̀ túmọ̀ tó bá sọ pé revolution by foot? A simple English ni tí ò difficult for anybody. Assistant president yín tó ń ràn pẹ̀lú Bọ́lá Tinubu ló sọ bẹ́ẹ̀ o. Ó ní revolution by foot. Kò tí ì yẹ ẹ́ sìn. Ṣé Yínká Quadri ó gbọ́ túmọ̀ èdè yẹn? Assistant president yín nìyẹn o, Bọ́lá Tinubu tẹ́ ń fight fún. Ẹ́ Bello, èyí tó ń pè lọ́gàá Bello, olórí burúkú. Àwọn wà educated, wọ́n á máa sọ òyìnbó. MC dẹ̀ ló ń san bill wọn. MC ló ń sanwó oúnjẹ wọn, ló ń sanwó ilé wọn. Ògógó, olórí burúkú, òun àti káká àwọn agùnmánìyè. Ẹ máa sọ òyìnbó faraforo. MC ló ń san bill yín. Bello yẹn náà, olórí burúkú pẹ̀lẹ́sẹ̀ kan. Ẹ ẹmi tí bẹ́ẹ̀ bá Gbajabiamila sọ̀rọ̀, ó máa fún ẹ mọ́ connection. Ó ṣe ọmọ mi fún tó ṣe credit account mi last week yẹn, ó ṣe. Wọ́n dẹ̀ wà educated. Ẹni tí ò wà educated tó ń pè ń conductor ní kọ̀rọ̀, òun ló ń san bill àwọn olórí burúkú. Ìkan náà tó ti fẹ́ kú, tó ti fẹ́ padà nù, tó ń bá kẹ́dùn, olórí burúkú ń pè yẹn Síkírátù sí ń dodo yẹn tún padà sí díẹ̀ bí ẹ̀. Ìwọ wọn tiẹ̀ gbọ́dọ̀ fi ẹ́ ṣògùn owó ni. Ó lò ṣe òbò ń ta mí. Ó lẹ́bi, ó ní dignity, ó lẹ́nìtẹ̀. Ìwọ padà sí díẹ̀ bí ẹ, ìwọ náà ń ṣe campaign. Ṣé kò dáa kọ́láhùn ti mú ẹ sọ́dọ̀ ṣọ́tọ́nsìn? Ẹni tó bẹ́ lórí tó ń jẹnu wúyẹ́wúyẹ́ lọ́rọ̀ ẹ̀, Síkírátù sí ń dodo. Ẹ má worry, wọ́n máa tó ṣe finish ẹ̀. MC yẹn náà ló máa parí finish yẹn, wàá rí. So Fẹ́mi Adébáyọ̀, ìwọ lórí new naira note gbà. Ẹ̀sìn tí wọ́n tiẹ̀ máa ṣe pọ̀, olórí burúkú ẹ́, olòṣìyọyín ẹlẹ́nu wíwọ́ ebìnà àtolórí burúkú kúrú kúrú ẹ̀gbá, olòṣì tó ń pè ní ìtẹ̀lẹ̀ Ibrahim yẹn. MC àti Koko Zaria, àwọn ló máa ba yí ẹ̀ jẹ́. Wàá rí, wàá rí ìgbẹ̀yìn ẹ̀. Olórí burúkú, ó máa fogún ẹ pàtàn gbẹ̀yìn ni. Olórí burúkú, orí social media náà kọ́ ló ti ń lé ẹ kiri kó wá sanwó school fees àwọn ìbejì tó bí. Olòṣì tó fáwọn ọmọ lówó oúnjẹ, olòṣì. Ó dẹ̀ lóhun icon, icon onírọ́, òpùrọ̀, olòṣì. Máa campaign fún Bọ́lá Tinubu àti Sanwó-Olú dáadáa. Kò ń ṣàmú táǹkì lọ́ máa gbé wá ká ẹ̀yìn mọ́, bọ́ǹbù ni. Ní ìtọ́ pé ẹ sì máa wo, ẹ máa jẹ́wọ́ gbogbo òṣì tẹ́ ṣe Nàìjíríà yìí tá a bá dé Yorùbá Nation. Ẹ rí, ẹ máa fèsì lọ. Ẹ tí ì mọ crime tẹ́ ń commit lẹ̀, ẹ mọ̀ tó bá yá. Ìtọ́ ẹ̀ la ṣe ń sọ fógògó yẹn, àwọn ọ̀yẹ́ eré kó àwọn olórí burúkú. Ṣé wọ́n mọ̀ ọ̀tún mọ̀ revolution by foot tí Fúlàní assistant president Bọ́lá Tinubu tó sọ? Ṣọ́mọ̀ túmọ̀ ẹ̀? So kọ̀ní tí Àyìnlá abóra gbàgbé ṣẹ̀, ó ní Bọ́lá Tinubu kò sí nǹkan kan tó máa ṣe, ó kàn máa gbìyànjú tó bá débẹ̀ ni. Olórí burúkú, ogun ti ba ayé yẹn jẹ́. Kọ̀ní tí Àyìnlá ló tún sọ yẹn o. Ó ní kò sí ohun tí Bọ́lá Tinubu máa ṣe. Ó máa pẹ́ kò sí ohun tó máa ṣe, ó dẹ̀ ń campaign fún ẹnì kan dìbò fún. Ṣàrípọ̀ lórí burúkú làwọn people yìí ẹ́ kò nídìí. Ẹja máa bá bọ̀, ẹja máa bá bọ̀. Bóyá kú lóko ni àbí pàkúté ni, à ń mọ̀. Ẹja máa bá bọ̀ káwọ́ ẹni tó máa jẹ lọ. Ẹ̀sìn tẹ́lẹ̀ fẹ́ ṣe yẹn, ẹ máa padà ṣẹ̀ sí yẹn ni.
Ẹ máa ṣe ẹ̀sìn yẹn ni. Ẹ má worry, àsìkò tí ń tó, very soon ni ẹ rí ìgbẹ̀yìn yín. Ẹ̀yin Nollywood, ẹ máa ṣe bí olórí burúkú kiri, kẹ́ máa campaign. Ìgbà tẹ́ MC tó gbé mọ́tò sílẹ̀, tẹ́ kóra yín jọ síbẹ̀, tẹ́ ẹ rìn kiri, àwọn ìyá oníyàá tó ń tata, tó ń tèlùbọ́ ní Dùmọ̀tà lóyìnbó, tó ń raṣẹ́ yín, tó ń wò, àwọn ìyá yẹn lẹ ń fara ní o. Àwọn náà lẹ tú kórí burúkú yín lọ bá lẹ lọ́n campaign fún kọ́ wá dìbò fún Bọ́lá Tinubu. Ẹ́ Fúlàní tó fi ṣe assistant ẹ̀, ó ní revolution by foot. Ẹ̀dẹ̀ ṣe ń campaign. Ẹ̀yin dẹ̀ lẹ máa ń sunkún jù. Ẹ̀ ń pẹ́ wá sórí social media tẹ́ máa sunkún pé ẹ̀ rówó iṣẹ́ tẹ́ ṣe o, ẹ fẹ́ ṣe operation appendix, ẹ fẹ́ ṣe operation ọgbà. Ẹ̀yin olórí burúkú tó yẹ kí Fúlàní ti bá wa rédí yín, kẹ̀ má kù kán lẹ̀ mọ́ yín. Olórí burúkú atọ́nà náà tẹ̀sí irọ́ mi dẹ̀ bẹ̀yìn youth wa nílẹ̀ Yorùbá, ẹ má look up to àwọn people yìí mọ́. Olórí burúkú ni wọ́n, ẹni bí ni wọ́n, gbé wiri lọ́ni lọ́wọ́ gbà ni wọ́n. Ẹ wà careful fún wọn. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́tú wà lé, ẹ̀yin mi tún kíjù pé ẹ kú faradà ìlú olórí burúkú tó ń pè ní Nàìjíríà yẹn. Ìlú yẹn ti ń ṣèdín, kò ń ṣèlú mọ́. So mi kí yín, ẹ kú faradà. Kò rọrùn láti fèsì nǹkan tí ó ń lọ ní Nàìjíríà yẹn. Ẹ wo owó, wọ́n tún print owó, wọ́n print fake owó tuntun, wọ́n ya ń kó fáwọn olówó, wọ́n yọ àwọn tálíkà, wọ́n ń fara ni wọ́n, wọ́n kówó fáwọn tálíkà. Ẹ̀yin olórí burúkú ẹ̀dá, ẹ kówó jáde fún tálíkà, ẹ fi ń ṣe egbòlé. Ẹ kí ló nídìí ẹ fún? Àwọn olówó la nídìí owó tuntun ní náírà note, ẹ wá ń fi ní àwọn ẹni ẹlẹ́ni lára. Ṣẹ̀rí nǹkan tá à ń sọ, olórí burúkú Fẹ́mi Adébáyọ̀ yẹn, olòṣì má ṣàǹfààní, Ọlọ́run ti ní tuntun. Ẹni tó bá fẹ́ wá gbà kọ́ béèrè, kọ́ gba location òun. Ìwọ tó máa ṣe ẹ̀sìn, Fẹ́mi Adébáyọ̀, lọ́kọ́lẹ̀, wàá rí ìgbẹ̀yìn yẹn. Bóyá àwọn ògògó tó ń rí ló ń deceive ẹ. Wo, ẹ balẹ̀, wo, ẹ balẹ̀. Ẹ̀yin òde, ẹ̀yin ẹjọ́ dìgbà yẹn náà. Àwọn ọmọ Yorùbá lèmi ò fẹ́ jẹ́ kọ́kọ́ bí ara sọ̀rọ̀ yín. Ẹ má nírẹ̀wẹ̀sì ọkàn, ẹ ní fọkànbalẹ̀, a máa débi tá a lọ nírọ̀rùn ni. Ẹ rí, a máa débẹ̀ tí ò ní séwu. Ìlú la fẹ́ gbà, kò ń ṣe nǹkan míì, kò ń ṣe pé nǹkan tó bá rọrùn dé, ó nídìí a good plan. Ẹ gba nǹkan tí sọ fún yẹn, èèyàn Ọmọládé bọ̀, á débẹ̀, ó máa dọ̀ bí surprise ni, a máa débẹ̀. So ẹ fi ọkàn yín balẹ̀, kò sí nǹkan kan, a máa débẹ̀. Ẹ gba nǹkan tí ń sọ fún yín, ẹ fi ọkàn balẹ̀ o, ẹ má kẹ́mi sókè, ẹ má kẹ́mi sókè. Mi bẹ̀ yín, ẹ̀yin ìyá wa, ẹ̀yin arúgbó wa, ẹ̀yin bàbá wa, ẹ má kẹ́mi sókè kẹ́ lè délẹ̀ re ilẹ̀ lérí tẹ̀ ń lọ, kẹ́ lè rí tàn rere pa. Mí ní sọ jù bẹ́ẹ̀ lọ, ire o.
Tí oúnjẹ bá kúrò nínú ìṣẹ́, àbùṣebùṣe. Èyí ló mú iléeṣẹ́ Lake Holland International Limited ní ìlú Abẹ́òkúta ní Nàìjíríà àti Legacy Africana Market ní ìlú New York ní ìlú Amẹ́ríkà tí wọ́n pawọ́pọ̀ gbé oúnjẹ jáde, Legacy Foods. Legacy Foods, oríṣiríṣi oúnjẹ ní Legacy Foods ní. Wọ́n ní gàrí Ìjẹ̀bú, gàrí lẹ́bú, yellow gàrí, rice ọ̀fadà, èlùbọ́ iṣu, èlùbọ́ ẹ̀wà, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀, èlùbọ́ funfun, sẹ̀mó, òróró, epo pupa, oyin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni ó wà ní iléeṣẹ́ yìí. Kò sí ohun tí ẹ wá dé ọ̀dọ̀ wọn tí ẹ kò rí. Shea butter ni, irú ni, ata gígún ni, ògùrọ̀ ni tàbí èròjà ọbẹ̀. Ẹ kàn sí wọn lónìí lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Nàìjíríà 09020225804.
Tàbí ti Amẹ́ríkà, Legacy Africana Market, lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ +1 929 353 5385. Kódà tẹ́ bá ní àwọn ẹbí ní ìlú Nàìjíríà, ẹ lè sanwó fún wọn ní ìlú òyìnbó kí wọ́n gbóúnjẹ fún wọn ní Nàìjíríà. Bóyá ẹ dẹ̀ fẹ́ máa tún tà, wọ́n máa ṣe ti ọ̀dọ̀ yín fún yín. Ẹ kàn sí wọn lónìí. Legacy Foods, Legacy Food, Legacy Food.